I want to leave this social media for a while. I'm living for my sanity and for the peace I have for my parents and my daughter. Mi ò lọ nítorí gbogbo èpè tẹ́ máa ń gbé mi ṣẹ́, àbí nítorí gbogbo calls tẹ́ ti fi ránṣẹ́ sí mi. Bọ̀ àwọn Yorùbá gan sọ, wọ́n ní mọ̀jàmọ̀sá là mọ akíkanjú lógun. Akíkanjú tó bá mọ̀ọ́jà tí ò mọ̀ọ́sá, èrò wọn lógun máa ń gbé lọ. Bọ̀ ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́, kí n tó wá lọ, ẹ wá náà. Ìgbà wo ni ìlú Ògbómọ̀ṣọ́ dìlú ogun, ló dìlú ọ̀tẹ̀, ló di ká sọ̀rọ̀ nílùú Ògbómọ̀ṣọ́ ká má rí orí gbélé òṣùká mọ́? Kí ni mo rà ń gbá yín? There are some videos tẹ́ ṣe ń rí ní page mi tó yẹ pé mo ti ṣe tipẹ́. Tẹ́ bá tún rí hatred comment lẹ́tí máa put, àwọn míì máa wá DM mi ní straight pẹ̀lú àwọn arábàmbí èpè. Ẹ̀yìn míì máa pè mí. Ṣé rí mi ìbá tí wá síta wá pariwo bọ̀ nítorí pé ẹ máa hide number ni. Tó bá jẹ́ wípé wọ́n bá bí pọ̀nrí pọ̀ngbálá yín dá ni, kò yẹ kẹ́ máa hide number fún mi. Mi bá ti ṣe needful thing, but torí pé ẹ máa hide number. And I've been saying this, that I'm not supporting anybody in this Ogbomoso. I'm only working for the peace of the land. I've never in my life met Kabiyesi. I've never met the chief imam of Ogbomoso. So I don't know what exactly do you want from me. And I've never collected a dime from anybody. Yes, I'm not afraid of you. I'm not scared of you. But I'm just living for my sanity and for the peace of my parents too. Ẹ máa máa pè, máa máa gbé mi ṣépè. Ẹ̀yin kan tiẹ̀ tún lórí láyà, ẹni tí wọ́n bá bí mi dá, tí mo bá sọ àdírẹ́sì ilé mi, ẹ máa wá pa ìran yín mọ́lé ni. Now, take your jotter and your pen. Ilé mi lélẹ̀. Tó bá ti dé owó dé, máyà o, máa lọ tààràtà. Wàá rí transformer alákọ̀ọ́kọ́, má dúró. Ẹlẹ́ẹ̀kẹta yẹn, kó wá ka ẹsẹ̀ 21. Ṣé bó sọ pé o fẹ́ ya wèrè ni? Ka ẹsẹ̀ 21. Wàá tún wá ròpò náà kan tó dá dúró yẹn, kì í ṣe transformer, yàlẹ́gbẹ̀ẹ́, ka ẹsẹ̀ bíi 10, kó wá béèrè ẹni tó ń jẹ́ Mary D, kó wá wá pàkọ́ bí ọmọ ẹ̀ àti àbígbẹ̀yìn ọmọ ẹ̀. Kí ni mo rà ń gbá yín? Gbogbo ẹ̀yin tẹ́ máa ń tẹ̀ ń sọ ọ̀rọ̀ ńláńlá yẹn pé ẹ máa pa mí, ẹ máa ṣe kinní kan, tó bá lóun máa pààyàn, tí ẹlẹ́dàá bá pa ẹ́ kó tó rí mi páńkọ́, àbórí yín burú ni. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbé mi ṣépè yẹn, torí pé ẹ kì í dúró gba èsì ọ̀rọ̀ yín ló ṣe ń dùn mí. Tẹ́ bá ti ṣe wárawárawára, ẹ máa pa. O ò bá ti dúró kó gbèsè ẹ̀, nítorí nílùú Ògbómọ̀ṣọ́, ìsọ̀rọ̀ ń gbèsè o, ìsọkúnsí ní ìṣètè gangan. Tó bá gbé mi ṣépè, máa gbéran ìṣépè. Tó bá ṣàdúrà fún mi, máa ṣàdúrà fún ẹ. Bíbélì náà fi díẹ̀ múlẹ̀, ó ní ẹni tó bá fi èmi ré la ó fi ré, ẹni tó bá já ewé ọgbà tútù, òun ni ejò yóò bù ṣán. Kí ni mo rà ń gbá yín? Orí yín burú ni. Ṣé rí, mi ò ṣojo o, torí àwọn parents mi ni mo fẹ́ sinmi fún social media, torí nínú gbogbo owó tí wọ́n ná fún mi, ₦1 báyìí mi ò tí ì rí dá padà fún wọn o. Ìwọ náà dẹ̀ ní ò lè expect kó o ṣiṣẹ́ lórí ọmọ kó fi flower sanjọ́ fún ẹ. Ìwọ tó bá wá tún lé ẹ̀mí mi, àbí lórí fídíò tí mo bá drop, àbí tí mo ti drop, tó o bá tún put hatred comment ńbẹ̀, wàá gúnyán láyé. Elédùà á dẹ̀ gbé ọbẹ̀ díẹ̀ lọ́rùn. Wàá ṣiṣẹ́ lórí ọmọ, òní dúró jẹ́. Kí ni mo rà ń gbá yín? Kí ni mo ṣe? Mo gbowó lọ́wọ́ ọ̀rọ̀ yín ni? Mo ra data, ẹ ra data fún mi ni. Ah ah. Bẹ́ẹ̀ bá ní ẹ̀ní jogun omi, ẹ lọ́ máa jagun nínú ilé yín. Dandan wá ní kẹ́ ẹ forí mẹ́rìndì ìfagbọ́n ni. Ire o, ẹ ṣọ́ra.